Ẹ káàbọ̀ sí abala fun fact. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo, níbikíbi tí ẹ bá ti ń wò mí, yálà lórí ìtàkùn ayélujára yín tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tàbí ẹ̀rọ amóhùnmáwòrán yín, mo kí gbogbo yín pé ẹ káàbọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ tẹ́lẹ̀, orúkọ tèmi ni Bọ́láńlé, èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì. Ẹ̀yin olólùfẹ́ mi, tuálé o. Ẹ̀yin ará Ọjọ́ta, mo tuálé yín, mo júbà yín o. Bẹ́ẹ̀ tiẹ̀ tí ìdẹ́kọ̀ọ́ rí, ẹ máa mọ ibi agbègbè tí ó ń jẹ́ Ọjọ́ta. Ẹ̀yin ará Ìjọra Bádíà, mo tú á lè yín o. Ẹ̀yin ará Ṣómólú, mo tú á lè yín. Ẹ̀yin ará Palmgrove, mo tú á lè yín o. Mo tú á lè gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri. Lónìí, ọkọ̀ Oyinmomo ti tẹ̀dó sí Ojú Ẹlẹ́gbà. Kí ni ìtumọ̀ Ojú Ẹlẹ́gbà? Kí ni orúkọ tí Ojú Ẹlẹ́gbà jẹ́? Òun ni a máa máa yànnàná ẹ̀ lórí ètò tè. Nítorí ẹ̀ ló ṣe kí ni ẹ kẹ́ máa wo ètò Oyinmomo, torí pé ẹ máa máa kẹ́kọ̀ọ́ kan tàbí méjì lórí ètò Oyinmomo. Ojú Ẹlẹ́gbà jẹ́ agbègbè ńlá ní ìlú Èkó, ṣùgbọ́n a fẹ́ yànnàná orúkọ ẹ̀. Tí ẹ bá tiẹ̀ béèrè lọ́wọ́ ẹlòmíì pé kí ni ìtumọ̀ Ojú Ẹlẹ́gbà, bí mo ṣe fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò mí nílé pé kí ni ìtumọ̀ Ojú Ẹlẹ́gbà, àwọn ẹlòmíì á níbi tí wọ́n ti ń nàyàn lẹ́gbà ni, àwọn ẹlòmíì ní á níbi tí wọ́n ti ń ta ẹgbà ni. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìtàn, àwọn Àwórì ló kọ́kọ́ tẹ̀dó sí ibi tí à ń pè ní Ojú Ẹlẹ́gbà lónìí. A ní òrìṣà kan ní ilẹ̀ Yorùbá tí òrìṣà náà jẹ́ Èṣù Ẹlẹ́gbẹ̀rá, tí àwọn ẹlòmíì máa ń pè ní Èṣù Ẹlẹ́gbà. Àwọn Yorùbá tó tiẹ̀ wà ní Kuban, àwọn á ní Èṣù Ẹlẹ́gbà. Ẹlẹ́gbà ni o, ṣùgbọ́n ẹ mọ̀ pé èdè ṣá, wọn á ní Èṣù Ẹlẹ́gbà. Èṣù yìí, tá a bá fẹ́ pe orúkọ Èṣù tán, a ní Èṣù Ẹlẹ́gbẹ̀rá, òun ni Èṣù yìí. Ṣùgbọ́n kò sórúkọ míì fún Èṣù o. Èṣù ni Èṣù ń jẹ́. Èṣù ò kì í ṣe Sátánì, Èṣù ò kì í ṣe Satan. Òrìṣà ní ilẹ̀ Yorùbá ni Èṣù Ẹlẹ́gbàrá. Ìtumọ̀ àti ń dé ìtumọ̀ orúkọ Ojú Ẹlẹ́gbà. Ojú Ẹlẹ́gbà wa jẹ́ ibi tí yẹ pé inú igbó ni tẹ́lẹ̀ tí ó tó di agbègbè ńlá. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, àwọn Àwórì ló kọ́kọ́ ṣe kíni, ló kọ́kọ́ tẹ̀dó sí Ojú Ẹlẹ́gbà. Wọ́n ní òrìṣà kan tí wọ́n ń sìn, tí òrìṣà náà jẹ́ Èṣù Ẹlẹ́gbàrá. Kí ni ìtumọ̀ Ẹlẹ́gbàrá? Ẹlẹ́gbà tó ń gbà mí ní gbogbo ìgbà, ẹlẹ́gbà tí ó ń gba ìjà mi jà ní gbogbo ìgbà, ẹlẹ́gbà tí ó ń jà fún mi ní gbogbo ìgbà. Ìtumọ̀ Ẹlẹ́gbẹ̀rá nìyẹn. Àwa á máa pè ní Èṣù Ẹlẹ́gbà. Ojú Ẹlẹ́gbà yẹn ló wá fi ṣe ojúbọ ibi tí wọ́n ti ń bọ Èṣù Ẹlẹ́gbẹ̀rá. A lè ní pẹpẹ tí olóyìnbó ń pè ní altar, a lè ní shrine, ibẹ̀ ní ojúbọ. Tó bá tí wọ́n á lọ bẹ̀, wọ́n á ní mò ń lọ sí ojúbọ Èṣù Ẹlẹ́gbẹ̀rá. Ṣé ti ń yé yín? Mò ń lọ sí ojúbọ Èṣù Ẹlẹ́gbẹ̀rá, ẹlẹ́gbà tí ó ń gbà mí ní gbogbo ìgbà. Mo fẹ́ lọ bọ Èṣù Ẹlẹ́gbẹ̀rá. Ibi tí orúkọ Ojú Ẹlẹ́gbà ti wáyé nìyẹn. Ìgbà tí ìlú náà bẹ̀rẹ̀ sí ní máa gbèrò, wọ́n ń pè ní ojúbọ Èṣù Ẹlẹ́gbàrá. Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pè ní ojúbọ Èṣù Ẹlẹ́gbà. Ìgbà tó tún yá náà, wọ́n tún bẹ̀rẹ̀ sí máa pè ní Ojú Ẹlẹ́gbà. Wọ́n wá yọ ìbọ yẹn kúrò ńbẹ̀. Wọ́n kọ́kọ́ yọ Ẹlẹ́gbẹ̀rá kúrò ńbẹ̀, wọ́n yọ ìbọ kúrò ńbẹ̀, ó wá padà wá di Ojú Ẹlẹ́gbà. Tí ẹ bá mọ Ojú Ẹlẹ́gbà dáadáa, tí ẹ tó dé roundabout bridge tí ó wà ní Ojú Ẹlẹ́gbà, ẹ máa rí ilé kékeré kan tí wọ́n kọ́ síbẹ̀. Wọ́n kọ́ sílé yẹn báyìí, Ojúbọ Èṣù Ẹlẹ́gbàrá, ìlú Sùúrùlérè. Níbẹ̀ ni ojúbọ yẹn wà nísìn, torí pé gbà tí ìlú yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa gbòòrò, wọ́n gbé ojúbọ yẹn káàkiri, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni ojúbọ yẹn sì wà dí sí. Ibì kan tí ó fa orúkọ Ojú Ẹlẹ́gbà nìyẹn. Gẹ́gẹ́ bí a máa mọ̀ pé Yorùbá a máa ń yí orúkọ ìlú wa padà tí ìlú bá ti ń gbèrò fún, gẹ́gẹ́ bí ìlú kan ní Ọ̀yọ́ tó máa ń pè ní Adífáṣebíàjẹ́, tí ó ń jẹ́ tó wá tí wá sọ di ìlú Ajẹ́ǹsì. Ìkan tó ṣẹlẹ̀ sí orúkọ ojúbọ Èṣù Ẹlẹ́gbàrá nìyẹn tí àwa fi ń pè ní Ojú Ẹlẹ́gbà. Mo lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta lórí ètò Oyinmomo. Ètò náà wà ní Dubai lọ, torí pé kí ni ṣókí ni ọbẹ̀ oge. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ tẹ́lẹ̀, orúkọ tèmi ni Bọ́láńlé. Ẹ̀yin ará Ojú Ẹlẹ́gbà, ṣe kí ni, mo kí yín o. Ẹ̀yin tèmi gbogbo, mo kí yín túálẹ̀ o. Kò wá ní ju báyìí lọ. Orúkọ tèmi ni Bọ́láńlé, èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì. Ó dìgbà.
Ẹ bá wa ká lọ.